Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ da kàńdá sínú ìrẹsì mi, tó lóun ò fẹ́ kí, tó ní kẹ́mi máa jẹ̀rẹsì olókùúta, gbogbo ẹ̀dá tó ní tó ń jẹ jollof rice, tó ń jẹ fried rice, tó ń jẹ oríṣiríṣi, gbogbo ẹ̀dá tó ní kẹ́mi máa wá jẹ kàńdá, tó ní kí n má jèrè ọmọ, tó ní ṣiṣẹ́ ọmọ, tó ní má jèrè ọmọ, irú àwọn ẹni bẹ́ẹ̀, Olúwa fi wọ́n sọ̀kò dànù. Olúwa fi wọ́n sọ̀kò dànù.
Gbogbo tó fi ń ṣe agbára náà, Olúwa, agbára náà kó jáde wọn lórí.
Gbogbo ẹ̀dá tá a bí nínú obìnrin tó ní ayọ̀ àwọn ọmọ mi, tó ní kò ní ṣojú mi, ẹlòmíì ńgbà táyọ̀ àwọn ọmọ ẹ̀ bá dé, á ti dòkú. Gbogbo ẹnikẹ́ni tó ní ayọ̀ àwọn ọmọ mi ò ní ṣojú mi, lórúkọ Jésù Olùgbàlà, bó ti lè wù kó nítọ̀hún ó ní agbára tó, gbogbo ohunkóhun tí ẹni náà bá ní fúnra rẹ̀, Olúwa má jẹ́ kó lò ó.
Àmín Jésù.
Má jẹ́ kó rẹ̀mí lò ó.
Àmín.
Gbogbo ẹni tó ní kí n má rí ẹ̀mí lórí ayọ̀ mi, irú ẹni bẹ́ẹ̀, gbogbo ohun tó bá kójọ láyé, má jẹ́ ó rẹ̀mí lò ó.
Àmín Jésù.
Ẹlòmíì ni kó jèrè iṣẹ́. Kò easy kéèyàn ṣiṣẹ́, kéèyàn dààmú, kán wá ní kó ṣiṣẹ́ kó má jèrè iṣẹ́. Kó ẹni bá ní kọ́mọ ẹ kú, ó ní kó má jèrè iṣẹ́ ni. Gbogbo ẹ̀dá tó bá ní kí n má jèrè iṣẹ́ ọwọ́ mi lórí àwọn ọmọ mi, irú ẹni bẹ́ẹ̀ jọ ṣiṣẹ́ kẹlòmíì jèrè iṣẹ́.
Àmín Jésù.
Kó ṣiṣẹ́ kó ẹlòmíì jèrè iṣẹ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín.
Àmín ní orúkọ Jésù.
Ẹ̀yin èèyàn wa, you have to be violent. You have to be violent when it is time to be violent. You don't need to kó máa ṣe yẹnyẹnyẹnyẹn kan pé àti ń o. Ọlọ́run má jẹ́ kí iná ọmọ jó wa. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, ohun táwọn èèyàn kàn máa wá ṣe ni wọ́n á tò wọ́n á wá kí ẹ. Don't allow anybody to come and greet you ní àwọn ìkíwèrè. Àwọn nǹkan kan wà, àwọn mìíràn ní kí ni, ṣé ó le tó yẹn ni? Kò le tó, kò le tó bẹ́ẹ̀ nígbà tí o ti kàn ẹ́. Tó bá jẹ́wọ́ lọ́ba ní Elizabeth táwọn èèyàn ń dárúkọ, kò ní fìlẹ̀ ẹ̀ because kò kàn mọ́ ẹ, kò kàn ilé ẹ. Tó bá ti kàn ẹ́ fúnra rẹ̀, tó bá ti kàn ẹ́, kó máa ṣe tẹ́ńtẹ́, kó máa rẹ́rìn-ín, kó fọwọ́ pa, kó ní nothing. I don't joke with my children. Reason I don't play with other people's children. You can never see me kí n máa báwọn èèyàn ṣe tẹ́ńtẹ́ lérí ọmọ kédọ̀rọ̀. No, this is the only back to sender I have to give whoever, anybody tó kọ rest in peace lórí àwọn ọmọ mi, àbí tó ní kí ọ̀tá mi kó fi òkú àwọn ọ̀tá àwọn ọmọ mi ránṣẹ́ sí mi. Ṣó yẹ kéèyàn máa rírú ẹ̀? Ṣó yẹ ká bí amọ́ rí kó dẹ̀ rírú ẹ̀ kó máa rẹ́rìn kán ní kí lédè kán ní ẹ̀ fẹ́ sọ̀rọ̀ àkàn bá máa ṣe. Mo fi Ọlọ́run búra, tó bá jẹ́ pásítọ̀ kan ló mọ̀ mí tí ò fẹ́ kí mi mọ́, má kí mi, I don't care. Bíbí bá ṣẹlẹ̀, Ọlọ́run má yẹ kórí èèyàn burú. Tó bá jẹ́ wo àáfàá mọ́ṣáláṣí ẹ̀yìn, ẹ má kí mi. Tó bá jẹ́ olóṣèlú ni, don't greet me. My name is Ọbalẹ̀ Elizabeth. Àwọn ọmọ tèmi, orúkọ tèmi náà máa jẹ́, ọmọ tiẹ̀ máa jẹ́ tiẹ̀. Kò sẹ́ni tó fẹ́ fẹ́ ọmọ ẹ̀ ṣe pàṣípàrọ̀ fẹ́ anybody. Lórúkọ Jésù, ibi ò ní wọlé tọ̀ wá.
Àmín Jésù.
When you see where they pray, you have to join to pray. You understand? Ẹ gbàdúrà, ẹ ṣe kíní tí mo ní ká ṣe lórí àwọn ọmọ yín yẹn. Ẹ lọ mú fọ́tò kẹ print kíní fọ́tò ọmọ yín. Ẹ ti gbé orúkọ fọ́tò ojú kọ̀ọ̀kan, ẹ máa gbé báyìí ni. Má lọ lo passport, passport yẹn ò jẹ́ nǹkan kan. Wàá gbé ojú wọn báyìí, tójú wọn yọ dáadáa, ojú lágbájá rẹ, ojú tàmẹ̀dùrẹ́. Wàá anoint wọn bó ṣe máa kó wọn jọ sẹ́gbẹ̀ẹ́ ráǹdì ni. Wàá wá lọ ṣe fọ́tò yẹn, wàá ṣe ńlá. Ẹ̀rọ pé mi ṣe ṣe tèmi, gbogbo family mi ló wà níbí. Nǹkan kan ò lè ṣe mí, èèyàn kan ò lè ṣe nǹkan kan sí mi. Torójojo bó ṣòru ló mú mi tí n bá bẹ̀rẹ̀ tẹ́gùn àdúrà yẹn bá gùn mí, eré lẹ máa ń pè é. Èmi ò ń bá ọmọ mi fún ọmọ mi ṣeré. Reason I will never joke with anybody that play with my children. You can't play with my children and go scot free. O ò lè ṣépè fún àwọn ọmọ mi kó o lọ scot free. Mi ì ní fiẹ́lẹ̀.
Regardless of who you are, mi ì ní fi ẹ́ lẹ̀.
Kò sí yẹn.
Kò ṣépè fún àwọn ọmọ mi kó wá ní kí n fi ẹ́ lẹ̀, kò possible. Agbára tó o bá nílò máa pè ń tèmi bá ní ni màá sà gbangba, màá sà, màá gbà sà gbangba, màá sà ń kọ̀rọ̀. You don't joke with somebody's children. You don't joke with my children. I will never joke with anybody's children. So ìwọ tó bá ti ráyè, tó bá rí pé ẹ̀mí ẹ gbé e, báwa ẹ gbé lóòótọ́, o fẹ́ máa fi àwọn ọmọ tèmi, ọmọ tèmi nìwọ fẹ́ fi ṣeré. Ẹ jẹ́ ká, mo ti sọ fún yín, a máa ṣe àti ṣe tẹ́ntẹ́ mi. I will until tọ́lọ́n bá dáhùn àdúrà yìí ní máa tó stop àdúrà yìí. Ní Wednesday program, I will continue. I will never stop it. Nobody will stop it. Tẹ́ ẹ bá mọ iye customer tó wọ bíbá, àwọn míì tí ò lè dúró lọ ni ẹ rí inú ẹ̀. Mo sọ náà pé if you can't join me, don't come. E go matter. Tí mi ò bá tajà ní time yìí, ó better kí n má tajà ní àwọn time yìí ju kí n wá lọ tajà, kí n wá ti ṣọ́ọ̀bù torí nǹkan kan ṣẹlẹ̀ fẹ́ nìkan. Lórúkọ Jésù, ayé ò ní fi iná ọmọ jó yín.
Àmín Jésù.
Wàhálà ò ní ṣẹlẹ̀ sínú ayé yín.
Àmín.
When it is 3, 10, 1 o'clock every Wednesday, you will see me praying ni. You will see me praying. I don't have any other thing. Mi ní nǹkan kan. Àwọn ọmọ tẹ́ ń wò yẹn, àwọn yẹn gangan láṣọ bóra mi. Àwọn yẹn láṣọ bóra mi. Sátánì máa ń try tó bá wọn ẹ joke, ẹ máa fọ lórí social media joke, ẹ máa fi ṣe tẹ́ntẹ́. Mo sọ ohun tó ṣẹlẹ̀ fún yín bíbá yìí, kò ń ṣe lọ́sàn-án gan ni mi ìrírú ẹ̀ rí. Stabilizer ló gba náà, freezer tó a fi gbé kò gbaná, àbí freezer gbaná?
Lọ́wọ́ tí kò sí ọdún ṣe.
Ẹ́?
Kò sí ọdún ṣe.
Stabilizer nìkan ni tẹ́ ẹ bá rí bí iná ẹ̀, àfi bí ìgbà tí iná mi ìrírú ẹ̀ rí.
Iná sọ.
Iná sọ lọ ní ìrírú ẹ̀ rí. Kí irú nǹkan bẹ́ẹ̀ lọ ṣẹlẹ̀? Sátánì ń try, but ìwọ tó bá jẹ́ pé o ò bá ní Kristi, wàá kàn máa ṣe. Mo ti sọ pé àdàbí tó bá jẹ́ pé mo fi nǹkan mi sí abẹ́ ní inú iṣẹ́ yìí, tó bá jẹ́ orúkọ Jésù ní ìpìlẹ̀ inú ilé iṣẹ́ yìí, òun ni agbára yín máa ká mi. Tó bá ti jẹ́ nǹkan mi wà yàtọ̀ sí orúkọ Jésù yẹn, agbára yín á ká mi. Ṣùgbọ́n tí ò bá ti sórúkọ mi ní ìpìlẹ̀ inú iṣẹ́ Jésù, ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lélẹ́yìí, kò sí agbára náà. Tó bá jẹ́ pé kò sí babaláwo àbí àáfàá àbí omi agbára kan bì kan tí ò bá ti sí, tí mi ò fi sínú ṣọ́ọ̀bù yìí rí, tó bá jẹ́ àdúrà tí mò ń gbà nìkan ni, tó jẹ́ orúkọ Jésù yẹn nìkan là ń pè ní ṣọ́ọ̀bù, tó bá jẹ́ yẹn nìkan, ẹ̀mí yóò gbé. Tó bá ti jẹ́ orúkọ Jésù ni, ẹ̀mí yóò gbé.
Ẹ̀mí dúró.
Tó bá já wọn tí ní ọwọ́ kan mọ́ àwa níná sọ, Sátánì a máa wá, a máa ṣe pé ká no. Mi ò bá èèyàn bọ Ṣàngó, mi ò mọ bó ṣe ń bọ, mi ò rí rí. Nígbà tá a wà ní sùn náà fi ṣe kọ́ṣọ́rà, mi ò mọ nǹkan kan pa ẹ̀, mi ò rí rí. So nothing will happen to those who believe in Christ, tó dẹ̀ dúró lórí ìpìlẹ̀ Jésù yẹn nìkan. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rán àrá kiri, tẹ́ ẹ rán iná kiri, òun á dá padà lé yín lórí.
Àmín.
Nígbà tí ọkàn yín bá ti balẹ̀, tẹ́ ẹ rò pé kò sí nǹkan mọ́, gbogbo iṣẹ́ ibi yín, ọ̀run máa dá lé yín lórí.
Àmín.
Mo ní mo jókòó, mo dúró lórí Kristi àpáta ayérayé, mo fi ẹ̀yìn mi ti àgbélébù, mo ní mo lanu, mo sọ̀rọ̀, ẹ̀jẹ̀ ń jà, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ó jáde lẹ́nu mi. Mo sọ̀rọ̀, àṣẹ tún jáde. Gbogbo ẹnikẹ́ni tó ń finá ayé, tó fi ń wá ẹ̀mí ọba ńlẹ̀ Elizabeth kiri, ní orúkọ Jésù Olùgbàlà, ẹ̀mí mímọ́ ó yá dá padà.
Àmín Jésù.
Olúwa dá padà.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà yìí, gbogbo ẹ̀yin obìnrin pátápátá, ẹ ò ní fojú sunkún ọmọ.
Àmín.
Ayé yín ò ní dojúrú.
Àmín.
Ọ̀nà yín ò ní dojúrú.
Àmín.
Ayé ò ní di ẹrù ẹrù tẹ́ ò mọ̀ tí wọn kì í ká gbé kábíamọ wálé. Lórúkọ Jésù, ayé ò ní dìka yín mọ́lé.
Àmín Jésù.
Ẹ ò ní fojú sunkún ọmọ.
Àmín.
Àwọn ọmọ yín ò ní dọmọ lọ́mọ.
Àmín.
Ayé yín ò ní dojúrú.
Àmín.
Iṣẹ́ yín ò ní dojúrú.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣe wàhálà láti kó ọrọ̀ jọ, Lórúkọ Jésù, èṣù ò ní bà ohun ìní yín jẹ́.
Àmín Jésù.
Iná ayé ò ní jó ohun ìní yín.
Àmín.
Ayé ò ní dojú ìjà kọ yín.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni ní ibikíbi tó wá fẹ́ dojú ìjà kọ yín, ọ̀run á dojú ìjà kọ wọ́n.
Àmín Jésù.
Ẹni bá fẹ́ dojú ìjà kọ àwọn ọmọ yín, ọ̀run á dojú ìjà kọ àwọn ọmọ wọn.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
Nínú oṣù April yìí, a máa ráàánú gbà.
Àmín.
Ọ̀nà wa máa tún là ju ti bó ṣe yẹ lọ.
Àmín.
Ju tàtẹ̀yìnwá lọ, ọ̀nà wa tún máa tún là.
Àmín Jésù.
Ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé wa.
Àmín.
Nínú oṣù kẹrin ọdún yìí, a máa ráàánú gbà.
Àmín.
Oṣù kẹrin ọdún yìí, ẹ máa ráàánú gbà.
Àmín.
Ẹ̀yin tẹ́ ò tí ì gbàwé yín, lórúkọ Jésù, ọ̀run máa ṣílẹ̀kùn ìrántí kàn yín.
Àmín Jésù.
Nínú oṣù kẹrin ọdún yìí, ọ̀run máa rántí yín sí rere.
Àmín.
Ẹ máa ráàánú gbà.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ọ̀nà ti dí mọ́, tẹ́ wò ó pé mo lẹ fẹ́ gbé gbà, lórúkọ Jésù, ọ̀nà ayọ̀ á là fún yín.
Àmín Jésù.
Ọ̀nà ìgbéga á là fún yín.
Àmín.
Ọ̀nà oríire á là fún yín.
Àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Ìyanu máa ṣẹlẹ̀ nú ayé yín.
Àmín.
Ìyanu máa ṣẹlẹ̀ nú iṣẹ́ yín.
Àmín.
Ọ̀nà máa là fún yín.
Àmín.
Ọ̀nà ò ní dí mọ́ yín.
Àmín.
Ojú ò ní tì yín o.
Àmín.
Ẹ máa ráàánú gbà.
Àmín.
Ìlú Nàìjíríà kó wà lálàáfíà.
Àmín.
Ìlú Nàìjíríà kó wà lálàáfíà.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà yìí, ẹ máa rí tiyín ṣe.
Àmín.
Tán bá ní kò sí owó, ìlú lé, tán ní gbogbo nǹkan há, lórúkọ Jésù, ọ̀nà ò ní dí mọ́ yín.
Àmín Jésù.
Ọ̀nà á là fún yín.
Àmín.
Ẹ máa rí àánú gbà.
Àmín.
Ẹ máa rí àánú gbà.
Àmín.
Ẹ máa rí ògo lò.
Àmín.
Ẹ máa rí ògo yín lò.
Àmín.
Ẹ máa rí ògo yín lò.
Àmín Jésù.
Gbogbo ẹni tó bá ní ká ẹ má rí ògo lò, gbogbo ẹ̀dá tó dúró tó ní ká ẹ má rí ògo lò, ọ̀run á fi sọ̀kò dànù.
Àmín.
Ayé yín kó ní ìtumọ̀.
Àmín.
Iṣẹ́ yín kó ní ìtumọ̀.
Àmín.
Ọ̀nà yín kó ní ìtumọ̀.
Àmín.
Ká lè rí àánú gbà, ká tún rí àánú gbà.
Àmín.
Kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
1 o'clock Nigerian time, 1 o'clock Nigerian time every Wednesday, a máa gbà, a máa máa gbà ni, a máa máa gbà ni, a máa máa. Sátánì go sinmi. Sátánì gan, kí ni mo sọ fún yín? Kò sinmi. Nígbà tí ìwọ bá wò, tí ìwọ bá ń ṣe tiẹ̀, àwọn kan ń wò ẹ́. Orí social media yìí mo ti rí pé káwọn èèyàn dẹ̀ wò ẹ́, wọ́n á dẹ̀ mọ̀ọ́mọ̀, wọ́n á mọ̀ọ́mọ̀ mú ẹ mọ́ra láti fún ẹ ní kòbókó ayé. Ẹ mọyì ẹ̀yin tẹ́ ẹ̀ ń rìn pẹ̀bí tójú yín ń fọ́ bẹ́ẹ̀, ẹ ríran. Àwa kọ́kọ́ a máa rìn lọ ní gangan gangan wá ṣé tí ẹni bọ̀, ó ò ní mọbi tó yẹ kó o má gbẹ́sẹ̀ sí. Àìmọye ibi tẹ́ ti gbẹ́sẹ̀ sí, àìmọye nǹkan tẹ́yìn èèyàn ti ṣe, àìmọye oúnjẹ tẹ́lòmíì ti jẹ, àìmọye ẹlòmíì wọn á pè é, wọn á fẹ́ ṣe party, wọn á gbàṣọ wá fún ẹ. Ẹlòmíì ti wọ gàù níbi aṣọ wíwọ̀, ẹlòmíì ti wọ gàù níbi góòlù, ẹlòmíì ti wọ gàù níbi oúnjẹ jíjẹ. Ah, Ọlọ́run wá ń ṣọ́ ẹ, o wá wà láyé, o wà láàyè, o ní máa gbàdúrà. Every Wednesday, 1 o'clock Nigerian time, I will be on all my social media handles. Bóyá next week kan, bóyá máa mú IG mọ́. Mi ò fẹ́ mọ iye àwọn tó ń wò mí. I have to tell God, gbogbo ibikíbi tí wọ́n bá ti fi àwọn ọmọ mi ré, bọ́n ṣe ń gbà kiri ni èmi náà gbọ́dọ̀ gba tèmi. Wọ́n fi ẹni bá fọmọ mi ré lórí social media, ìlú àṣẹ orí social media náà ní ibẹ̀ ni. Ṣe mọ̀ pé orí social media à ń po, à ń gbó, ẹlòmíì ń powó, ó ń ralẹ̀, wọ́n kọ́lé, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń ṣe bó ṣe wọ́n. Bẹ́ẹ̀ náà ni èpè wà lórí social media. Àdúrà náà dẹ̀ wà. Gbogbo ẹnikẹ́ni tó bá ti fi mí ré tọmọtọmọ, wàá dá back to sender ní. Ó ṣe wà nìyẹn. Èmi gan àjẹ Jésù lọ gẹ́ẹ̀tì ọ̀já, ọ̀já lábíà oró ẹ̀rí ẹ mo ṣe fún ọ̀já ìṣaṣọ ìtú látàrọ̀ kò ní tú. Ọ̀já bíamọ́ ní kò kí tú. Lọ ra irú ọ̀já ìyá àwọn ọ̀já yìí. Ọmọ tó bá mi relé yìí, ₦4,000 ní, 4,000 ló rà lọ́jà Gègé. Definitely tó ẹ bá tún rí láwọn ìlú bòmí, ó tún lè wálẹ̀. Ọmọ tí mo rán ọmọ ẹ̀gbọ́n ọmọ ọjà ná, 4,000 ló bá mi rà á. O lè ra ọ̀já yìí di mẹ́rù ẹ kó mú kó o má wàá fún mọ́nú lé ní time tó bá ti rẹ anywhere tó ti ṣe prayer abiyamọ, wàá fún ọ̀já. Kò má jẹ́ kó pè ẹ́ kó tó ṣe prayer fún ọmọ ẹ.
Má jẹ́ kí iná ọmọ jó ẹ kó tó máa dúrà gbà. Lórúkọ Jésù, iná ọmọ ò ní jó wa.
Àmín.
Wàá fún ọ̀já ni. Àwọn ọmọ yẹn ti lè dàgbà, gbogbo àti gbogbo àwọn grandchildren yẹn, wàá gbé wọn jọ. Ó lè pọ̀n wọ́n sẹ́yìn gan, kó o pọ̀n wọ́n nínú fọ́tò yẹn, nínú àdúrà, wàá pọ̀n wọ́n, wàá fọ̀jà mọ́ wọn, kankan kì í ṣẹlẹ̀. Olúwa, ọmọ yóò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn mi, ọmọ yóò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn mi. Gbogbo ẹni tó bá ní kọ́mọ mi ó jábọ́, Olúwa, jẹ́ kọ́mọ ẹ̀ ó jábọ́, forí ọmọ ẹ̀ sọ̀gírí, jẹ́ kó rí ọmọ ẹ̀ túká, jẹ́ kó rí ọmọ ẹ̀ túká, torí ọmọ ẹ̀ ó máa gbá ní. Wọ́n ṣe ń gbàdúrà abiyamọ nìyẹn. Gbogbo ẹni tó bá ní kọ́mọ jábọ́ lẹ́yìn mi, jẹ́ kọ́mọ tiẹ̀ ó jábọ́, jẹ́ kó rí ẹ̀ ó túká, kó rí ọmọ tiẹ̀ fọ́, kó fọ́ fi bírí, kó fi fọ́ bíríkì. No, you don't joke. Don't joke with children. You don't. I don't joke with children. You don't joke with my children. If I don't joke with your children, don't joke with my children. That is me. You don't see. Tó bá ní wèrè abiyamọ, tó ní wèrè, àwọn wèrè abiyamọ gan, wèrè abiyamọ lèmi o. You don't joke with my children. Torí náà, gbogbo nǹkan tí n bá ti sọ fọ́mọ lọ́mọ, tí n bá ti ṣe ibi sọ́mọ lọ́mọ, ọ̀run máa dá padà ní. Ìyẹn ti di dandan. Reason I will never play with your children. But ẹnikẹ́ni tó bá ti fi àwòrán àwọn ọmọ mi ṣe rádaràda lórí social media, Ọlọ́run bá mi fi àwọn ọmọ ẹ̀ sọ̀kò dànù.
Àmín Jésù.
Jẹ́ káwọn ọmọ ẹ̀ ṣerú ẹgbẹ́.
Àmín.
Ó máa máa gbá ní, má ṣeré. Nídìílé ìyá, nídìílé bàbá ń wà bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, lórúkọ Jésù, ojú òní tì yín.
Àmín.
I love everybody that joined this program. Lágbára Ọlọ́run, ojú òní tì wá.
Àmín.
A máa ráàánú gbà. Ẹ bá mi share program yẹn every Wednesday, ní Wednesday 1 o'clock. Mi ò ní nǹkan kan tí mò ń ṣe Wednesday. Anywhere tó bá ti bá mi, màá gbà á. Nísìnyí, àwọn èèyàn mi ò ń ṣe appointment Wednesday mọ́. Ẹ wá, mi ò ní time. Wednesday I will pray 1 o'clock. After 1 o'clock, mo lè ṣe anything. Bó ṣe wà nìyẹn. Lórúkọ Jésù, ojú òní tì yín. Ẹ gbàdúrà lórí ọmọ, ẹ fèsì àwọn ọmọ yín.
Àmín.
Àwọn ọmọ yẹn gangan ní ọ̀la wa. Gbogbo nǹkan tó máa ń jẹ́ kí obìnrin, tó máa ń jẹ́ kí abiyamọ kó dúró, kó máa wà bí obìnrin, kò ju pé ńgbà tí àwọn ọmọ yẹn bá ní ayọ̀, tínú ẹ bá dùn, tó ń rí ayọ̀ lórí àwọn ọmọ ẹ, tó ń rí ayọ̀ lórí nínú ilé ẹ. Gbogbo àwọn tó ń make home yẹn, ẹ̀rẹ́ lomi wọn á lọ sí á sílẹ̀kẹ̀ sídìí, ẹlòmíì yàtọ̀ sílẹ̀kẹ̀, ẹlòmíì á lọ ṣoògùn, wọn á make home, wọn á náà di ọkùnrin àwọn mú. Kò dìgbà tó o nídìí gbogbo yẹn. Àdúrà ni, àdúrà ti tó, àdúrà ti tó. Your home will, ó máa máa radiate with love ni. Ilé ẹ máa máa radiate with love because àdúrà ló fi pilẹ̀. Lórúkọ Jésù, ojú òní tiwa. Ẹ ṣe gbọ́ kí n lè dáhùn customer ẹ lóhùn àwọn èèwọ̀. Ẹ má bínú mà, àdúrà wa gbà. Ẹ ṣé, thank you. Lórí TikTok, God bless you. Lórí Facebook, ẹ ṣé. Lórí.